Tiwa la ti máa ṣe.
Àmín.
Nǹkan kan ò ní dí wa lọ́nà.
Àmín.
Ọlọ́run ló ní gbogbo agbára. Kò sẹ́ni tó lè stop Ọlọ́run from doing what he wants to do for mankind. Yeah. There is nothing too hard for him. That's our song. Moses ní nígbà tí àwọn ọmọ Israel jáde tán tó wá clear pé kò sẹ́ni tó lè lé wọn mọ́, tí àwọn ọmọ Egypt ti àwọn army Egypt tó ti perish sínú òkun pupa. Moses wẹ̀ yẹn, ó wẹ̀, ah, is that possible? Eh? But who is like unto thee, O Lord? Our own cry. O Lord, there is nothing too hard for thee. I congratulate you all.
Thank you, sir.
This time next year, we'll be celebrating in our own homeland.
Amen.
The power of God will do it. The love of God will do it. There is nothing too hard for him. Ẹ ṣé o, mo dúpẹ́ o.